Ṣe ń lọ lẹ́tọ̀, ó ti gorí afẹ́fẹ́.
Ìwọ̀nba ìgbà díẹ̀ náà la ní, àsìkò díẹ̀ náà la ní. Ẹ̀yìn wa tẹ́ ń wò wá níbikíbi tó wù kẹwàá tẹ́ ti ń wò wá lórí statue yìí gan, ẹ̀ tó lè tẹ̀lé ṣáájú ẹ̀kẹ́ jẹ́ káwọn èèyàn tí wọ́n bá rí kí wọ́n rí. Ẹni tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n jókòó yìí, àwọn bàbá wa ní inú ẹ̀sìn Islam, ilé tí a mọ̀ sí ìmáàmù wa, wọ́n jẹ́ mísọ́nà àgbà fún ìjọ Nasfat tìlú Ìpòbẹ́. Àní bá wọn sọ̀rọ̀ lórí ohun tí ó jẹ́ àgbà àràgbà tí ó ṣẹlẹ̀ ní ìlú Ìpòbẹ́ ní gbogbo ọjọ́ Jímọ̀ tó bá ti kẹ́yìn oṣù. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ bínú pé aago Jímọ̀ ti fẹ́ lùkà tó gbé yín dìde.
Alhamdulilayi, tọ́lọ́ náà là ń ṣe.
A nígbà tá a kó rédíò, àbábá ìmáàmù wa ní ẹ̀ gbọ́dọ̀ lọ, ẹja sáré fẹsẹ̀ gẹ́gẹ́ Ọ̀sọ́lọ̀ TV ká jẹ́ káwọn èèyàn wa tí wọ́n ń wò wá kí wọ́n rí díẹ̀ nù tí ó fẹ́ ṣẹlẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú ìjọ Nasfat lónìí?
Masha Allahu tabaraka wa ta'ala, lẹ́ni ọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù, gbogbo oṣooṣù la máa ń ṣètò yìí.
Allahu akbar.
Gbogbo oṣooṣù ní tahajjud, àkànṣe tahajjud ni máa ń wáyé nínú.
Àkànṣe tahajjud.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé àdúrà nígbà agbára kọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wa nínú ẹ̀sìn Islam, wọ́n rí i pé kò sẹ́ni tí ń gbà wá bá a bá níṣòro, bá a bá sì ṣàdúrà sọ́lọ́run náà, mò ń bọ̀ wá, Ọlọ́run kì í yá bọ̀rọ̀. Ǹjẹ́ ìjọ Nasfat ti gẹ́gẹ́ bí ó ti wà lánàá, ṣó tún wà bẹ́ẹ̀ lónìí?
Masha Allahu tabarak, ní dojúmọ́ náà ni Nasfat tún gbòòrò sí i.
Àdúpẹ́ lọ́wọ́.
Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, Nasfat ti tún kárí ilẹ̀, ó ti tún kárí ayé gan-an. Pàápàá jùlọ àgàgà tìlú Ìpòbẹ́ tá a wà yìí, gbogbo orígun mẹ́rin àgbáyé ni wọ́n ń wá bẹ̀ nínú tahajjud alaalẹ́ tá a máa ń ṣe yìí.
Kábíyèsí Ọlọ́run. Aago mélòó ni tahajjud yìí ń bẹ̀rẹ̀?
Aago 11, àwọn èrò ti máa ń débẹ̀ látòkèèrè. Àwa tá a wà nílùú Ìpòbẹ́, àwa náà ti ká ti wà ń bẹ̀.
Àbí?
Látàago 11 gbogbo ètò ti máa ń bẹ̀rẹ̀. Olóòtú.
Ní mọ́sálásí wo la ti ń ṣe nípò bẹ́ẹ̀?
Mọ́sálásí tó wà ní ẹ̀gbẹ́ mọ́sálásí Central ti ìta Ìpòbẹ́.
Ìyẹn ní Perception àtijọ́.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó dojúkọ báyìí.
Tá a bá ń lọ sọ́nà ọjà Ọbadá.
Wọ́n máa ń pè ní mọ́sálásí Àjàṣẹ́.
Mọ́sálásí Àjàṣẹ́. Sáwọn mùsùlùmí nìkan la fúláyà àti lè wá?
Ibẹ̀ la ti máa ń ṣe. Ètò àdúrà la pè é.
Naam.
Kò sẹ́ni tí ò lè wá. Gbogbo ìwọ tó o bá ti nínú kan, wọ aṣọ funfun, kó máa bọ̀ wá.
Eléyìí tá a ṣe fún ti eléyìí lénìí, ta ló ń bọ̀ gẹ́gẹ́ bí àlejò àfa àtàgbà?
Àlejò àfáà tá a pè, àfáà wa gbajúgbajà nínú àwọn àfáà tọ́lọ́run ti dá lọ́lá, táwọn náà sì ń dá èèyàn lọ́lá, àfáà wa Muhammad Ishaq
Atúnṣe àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, bàbá olómi Zemzem.
Bàbá olómi Zemzem.
Bẹ́ẹ̀ tí máa ń pè yẹn, bẹ́ẹ̀ tí máa ń pè wọ́n.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Tó ẹ sọ nọ́mbà yìí fáwọn èèyàn wa tí wọ́n ń wò wá kí wọ́n lè bá rí nọ́mbà yìí pápápá lórí ìkànnì tàwa yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè fún àdúrà abẹ́ fẹ́ ṣe WhatsApp, ẹ pè mí lórí nọ́mbà 66 77 67 87.
Lẹ́ẹ̀kan sí i.
66 77 67 87.
Ẹ ṣe tẹ̀ ń wò wá lórí Ọ̀sọ́lọ́ TV. Kásùmù Ìṣọ̀lá lórúkọ mi. Ìmáàmù wa, ìmáàmù àyà, àwọn náà ni wọ́n jẹ́ mísọ́nà àgbà fún ìjọ Nasfat tìlú Ìpòbẹ́. Àwọn lánìí ká fi hàn yín lọ́yìn láàrin ìṣẹ́jú àyà kẹ́yìn náà lè bá a mọ̀ ntí ó ń lọ. Ẹ tó nọ́mbà ń sọ lẹ́ẹ̀kan sí fáwọn tí ń wò wá.
66 77 67 87.
66 77 67 Salamu alaikum.
Mo kí gbogbo àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ wa lórí WhatsApp.
WhatsApp tí yín náà.
Ti Nasfat gangan fúnra rẹ̀.
Yẹ́sì tí wọ́n wọnú gúrùpù yín.
Láti Gabon, láti Canada, láti Malanville, Libreville, káàkiri àtẹ̀kọ́ àti Paraku, gbogbo ẹ̀ wọ́n sì ń jẹ́rìí sagbára Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wàláhi alazim.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ìwọ tó ń wá nǹkan káàkiri, dákun, ìwòsàn ń bẹ nínú Islam náà o, ìwòsàn ń bẹ nínú Kùránì gangan.
Insha Allah.
Mọ́ wo nǹkan míì káàkiri torí Ọlọ́run. Ọlọ́run ó fún wa ṣe.
Àmín.
Aago 11 ni ó bẹ̀rẹ̀ nínú ní mọ́sálásí Àjàṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ láti ṣe kọ́lọ̀ kó má ṣe fún wa ṣe lẹ́ẹ̀kan sí.
Àṣùbà náà ni ó là wá níjà o.
Àṣùbà ni ó là wá ń jà. Ọlọ́run ó fún wa ṣe.
Àmín.
Naam, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.